Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ jẹ́ kí n record kìíní yẹn.
Ó ní ha Nàìjíríà gbẹ̀yìn láwọn yìí. Èlò ló máa fi kọ́ National Theatre 70s? $100 million. Ní ẹ̀ Nàìjíríà bá mi o. Owó tó yẹ wá tó máa fi lọ bẹ́ẹ̀ bẹ̀ yẹn pé wọ́n tẹ̀ kó jẹ jù yẹ kó ju $20 million lọ. Bí wọ́n ti kó jẹ inú ẹ̀, wọ́n dà ₦11 billion. Tó bá lọ́ fẹ́ lọ síbẹ̀ yẹn, wọ́n á ti jẹun bẹ́ẹ̀. Ah, eléyìí lé o. Oníkàyé wà láàárọ̀ yìí, ojoojúmọ́ tẹ̀ bá ti yí tó báyà ní kàbí pàyẹ́ ṣá. Ní òṣùpá fún wa o, àwọn oníwèé ìròyìn ṣiṣẹ́ kí wọ́n ní o, ìbànújẹ́ ṣáà ni. Mo ti gbọ́ pé Nàìjíríà gbèsè wa ti lọ sí ₦50 trillion. Trillion ló fi ṣe bílíọ̀nù. Àwọn ìjókòó ní àgbà tó ta kàkiri, àwọn convert sí dọ́là. Àwọn realize pé ₦50 trillion yìí is more than $100 billion. Ah! Wọ́n ní àṣì pé àwọn ọmọdé wa tá a bá ṣọ́ra, a máa sọ gbèsè nílùú Nàìjíríà níbi dáadé yìí. Láàárín ọdún 7 yìí náà, ó ga o, ó bí àwọn olóṣèlú wa. Ó yẹ kí àwọn náà máa ronú bí àwọn bàbá Awólọ́wọ̀ ṣe ṣe nígbà yẹn. Àwọn bàbá Awólọ́wọ̀ wọn ò lépo, kòkó àtowó orí díẹ̀. Ẹ wo nǹkan tí àwọn bàbá yẹn ṣe láàrin 1954 to 1959, even from 1959 to 1966, even àti Akíntọ́lá kan wà bẹ́ẹ̀. Ẹ wo nǹkan tó ṣe. Ibi tá a bá lọ yìí o, wàhálà ní ọjọ́ iwájú o. Ẹ̀yin oníwèé ìròyìn yìí tẹ̀lé kù lẹ́kọ̀ọ́ mọ́lẹ̀ ló pọ̀ jù ẹ̀. Ẹ̀jẹ̀ àbólúkọ ẹrú. Mo mọ̀ pé wọ́n ń ṣọ́ òun mi. Mo gbọ́ pé àwọn kan wà tí wọ́n yọ̀ pé wọ́n máa ṣọ́kọ̀ tí bá ti sọ. Wọ́n ń ṣọ́ òun mi. Èmi ò dẹ̀ ní mi ní aláìmá sòótọ́. Torí iṣẹ́ tí Ọlọ́run rán mi kò lè mí jẹ́. Wọ́n ní ẹja máa ṣọ́ ohun ẹ̀ kárí ibi tá a máa mú. Lẹ́yìn ò bá sòótọ́, ó di jọ́ kan wàá kú. Tó o bá sòótọ́, tó bá di jọ́ kan wàá kú. Tó bá wá dé ọ̀run, Ọlọ́run á sọ pé òun fi ẹ́ sí ipò pé kò defend àwọn ọmọ mi, ṣùgbọ́n ò defend ohun tí ẹ bí mi. Àgbàdo ayé àti wá lọ́rùn àti máa jẹ ẹ̀yà kákú ṣe ká máa fi gbádùn ọ̀run yẹn ká kú yàtọ̀ láyé. So a máa wò dáadáa o, torí ibi tó dé yìí ó dà kó ti yíwọ́. Ọlọ́run bá nìkan tó lè gbà wá, òun nìkan ló lè gbà wá. Fún àwọn gbogbo wájú pọ́ǹṣẹ̀ wọ́n ti sọ wá lẹ̀ pé our debt is going to almost 50 trillion. Ah, 35 láàyè kọ́ tẹ́lẹ̀. Mo tún wá wo fídíò bàbá Adébóyè lóòwò àná. Bàbá tí òun sọ̀rọ̀ yẹn pé inú ti bí bàbá yẹn pé àdìgbò là ń lọ yìí. Bàbá yẹn ṣe analysis yẹn. Ó ní 80% of our oil ló ń jí lásìkò yìí. Ó ní 20% tó kù tá à ń rí, ó ní gbèsè la fi san. Ó wá ní tá a bá ṣọ́ra, ó ní tí Ọlọ́run ò bá intervene, ó ní àwọn ọmọ tó wá máa sọ gbèsè nílùú Nàìjíríà ni. Ó ní bàbá ló sọ̀rọ̀ yìí, bàbá jẹ́jẹ́ ló sọ̀rọ̀ yìí. Ìyá ti kárí nìyẹn o. Tí a bá dẹ̀ ti kárí, ló máa ń ṣe. Mo kí ẹ̀yin ọmọ Oòduà o, mi ò ní sọ jù báyìí lọ o. Ọ̀rọ̀ díẹ̀ ní àbọ̀ là ń sọ fún ọmọlúàbí. Ọdún Elédùmarè ó máa jẹ́ kí ó máa fún wa ní opportunity láti súre kí Ọlọ́run gba àdúrà wa. Nínú wọn tá a ṣe fún 21 days, ó yẹ ká lè kéde ẹ̀. Màá fi àsìkò yẹn kí tó ká àdàkọ mi ní òyìnbó, torí mo rí bá àwọn cameraman tó wà nígbà yìí lẹ́gbẹ́ olóyìnbó ni wọ́n ṣà ń so kámẹ́rà wọn lẹ̀ lórí mi tí sọ òyìnbó.
Nǹkan ló fẹ́ gbọ́, nǹkan ibi tí iléeṣẹ́ wọn máa ń publish yẹn. Ìwọ́n bá tó sọ òyìnbó, a gbọ́dọ̀ send message ní èdè wa. Kí la wá ṣe nígbà yìí? Àwọn promote culture ni. The essence of this festival is to promote our culture and identity. Is to project what God has given to us in infinite mercy and for our children, that incoming generation to sustain it. That was the essence of what we are doing here. This is very religious organization. So our language, our mother tongue is very, very important for us to use it to communicate to the people.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.